Respect to the Kule Solomon. Even though I walk in the shadow of death, Jesus is my savior. Put your hands up. Put your hands up. Put your hands up. Come on, come on, come on. Oh.
Ọlọ́run gbọ́ àdúrà mi. Má ṣe mọ́kàn mi gbọgbẹ́.
Yeah, man.
Bọ́mi láti òkè wá. Ọ̀dọ̀ rẹ ni mo wà o, jẹ́ kí rírẹ níjà rẹ̀. Wá mi wálé, wá mi wálé, kò rí mi. Ọ̀tá wá mi wálé, wá mi wálé, kò rí mi wá. Wọ́n délé aláwo, ọwọ́ agbára bàbá ṣiṣẹ́. Èṣù ege, ọ̀tá ege, ọ̀gá o, ẹ ṣeun bàbá. Bàbá ẹ ṣeun o, bàbá ẹ ṣeun o, bàbá ẹ ṣe gan, bàbá ẹ ṣeun o. Lórí ayé wa, bàbá ẹ ṣeun o. Lórí iṣẹ́ wa, bàbá ẹ ṣeun o. Làwa ṣe gbàgbọ́ wípé ìwọ lolúọ̀run àwa. Làwa ṣe gbàgbọ́ wípé o, ìwọ lolúọ̀run àwa.
Put your hands up. Come on, come on, come on, come on.
Ọlọ́run wá mú mi fò lọ síbi tó tún ga jù lọ. Yàrá wa mọ́kàn mi fò lọ. Ọ̀rọ̀ ayé yìí lọ síbi tí n kò lè lọ. Ayé lè mọ́kàn rẹ̀ dàrú. Wọ́n tún lè mọ́kàn rẹ̀ máa bínú. Yàrá máa gbójú ọbẹ̀ o. Ọ̀rọ̀ Ọlọ́run o, kò ní lọ láláyé máa ṣọ́ o. Èṣù wá mi wálé, ó wá mi wálé, ó kò rí mi. Ọ̀tá wá mi wálé, ó wá mi wálé, ó kò rí mi má. Wọ́n délé aláwo, ọwọ́ agbára bàbá ṣiṣẹ́. Èṣù ege, ọ̀tá ege, ọ̀gá o, ẹ ṣeun bàbá. Bàbá ẹ ṣeun o, bàbá ẹ ṣeun o.
Amazing grace.
Wonderful ló gbédè o, ọmọ mi máa lówó, ọmọ mi máa kọ́lé, mo máa ra mọ́tò, máa bá wọn bímọ lẹ́mọ́. Èmi ní tèmi, máa bá wọn ní mọ̀ní o, máa tún bá wọn dé àgbẹ̀ o. Ẹ̀yin tèmi ẹ máa gbọ́ mi, ìdájọ́ ló lọ, kájọ máa gbárùn lọ, kájọ máa kébù lọ, síbi ìṣeré o, máa dẹ̀wà di bàbá o. Má dẹ̀ wá di bàbá o. Èṣù wá mi wálé, ó wá mi wálé, kò rí mi. Ọ̀tá wá mi wálé, ó wá mi wálé, kò rí mi wá. Wọ́n délé aláwo, ọwọ́ agbára bàbá ṣiṣẹ́. Èṣù ege, ọ̀tá ege, ọ̀gá o, ẹ ṣeun bàbá. Bàbá ẹ ṣeun o, bàbá ẹ ṣeun o.
Hallelujah, hallelujah, hallelujah oh. Jésù sọ mí dòmìnira lábẹ́jọba àwọn ọmọ Jésù.
Fílẹ̀, fílẹ̀. Oh! Hey. Michael Sax, Samuel Guitar, mo gbádùn ẹ. Sọlẹ̀, sílẹ̀, yeah.
Kí ni mo fi san jà wọ́n tí kù ti pa o?
Ìdí ọpẹ́ mi màrè ó bá mi olóore.
Ọṣẹ́, ọṣẹ́, ọṣẹ́. Ọlọ́run gbọ́dọ̀ tí yọmọ ẹ̀ lọ́bì ọṣẹ́. Simply because mo ti ṣẹ́gun. Simply because ọ̀rọ̀ mi ti dayọ̀.
Kí ni mo fi san jà wọ́n tí kù ti pa o?
Ìdí ọpẹ́ mi màrè ó bá mi olóore.
Wọ́n kọ́ ju ọpẹ́
Ọpẹ́ mi màrè ó bàbá ṣe.
Thank you, Jesus.
Ẹ wá wòrè ọ̀tún tí bàbá ṣe.
Yẹmi keyboard, mo gbádùn ẹ.
Ọpẹ́ mi màrè ó bàbá ṣe. Ẹ wá wòrè ọ̀tún tí bàbá ṣe. Torí àràbádá àràbádá lórí Olúwa ṣe. Àràbádá àràbádá lórí Olúwa ṣe. Ó ṣeun.
Authentic oore, Olúwa ló ṣe fún mi. Come on.
Simply because
Ẹ wá wòrè ọ̀tún tí bàbá ṣe. Torí àràbádá àràbádá lórí Olúwa ṣeun. Àràbádá àràbádá lórí Olúwa ṣe ó ṣeun.
Authentic oore, oore tí o ṣe fọwọ́ bò. Bàbá, má kọ díẹ̀ ní sórí tó ṣe fún mi. Jọjọjọjọ. Jọ́ní continuity, ó máa lọ bẹ́ẹ̀.
More blessing, bàbá, more blessing.
More blessing, more blessing, more blessing. Jésù ṣe wonder sáyé mi, more blessing.
More blessing, bàbá, more blessing.
Torí ọ̀làmú gidi èmi aṣọ.
Showers of blessing from Lord Jesus, wonderful Jesus. More blessing, bàbá. Bí o ti ń ṣe níre, bí o ti ń ṣe láyọ̀, kó ní continuity, ṣe jù bẹ́ẹ̀ lọ, o more blessing.
Olúwa dáàbò bò mí.
Mo bẹ̀rù rẹ.
Wọ́n mi lókè, mo bẹ̀rù ẹ o.
Mo bẹ̀rù rẹ. Ọba tó sọ iná di air condition. Mo bẹ̀rù rẹ. More blessing, bàbá, more blessing.
Bàbá ṣe blessing sáyé.
More blessing, bàbá, more blessing. Showers of blessing from Lord Jesus, wonderful Jesus. More blessing, bàbá. Bí o ti ń ṣe níre, bí o ti ń ṣe láyọ̀, kó ní continuity, ṣe jù bẹ́ẹ̀ lọ, o